Òun á kàn kó, òun á lo gbogbo agbára tóun bá ní, òun á lò ó fún un.
Ẹ̀yin tèmi, ẹ wò ó, ó mà ti ń rúgbó bọ̀ o láàrin Tafa Sego, MC Olúọmọ àti Àbọ̀lọ́rẹ́ lórí ọ̀rọ̀ márúwá kò ṣe márúwá. Àbọ̀lọ́rẹ́ ti bọ́ síta o, ó ní pé à ẹ̀yin èèyàn, ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń déédéé o. Ẹ wò ó, Tafa Sego ń lérí sí mi o, ó ń lérí gidigidi ni o, pàápàá jùlọ sí àbúrò òun. Ó ní tóun bá gbá àbúrò òun mú, wípé òun máa kan ní ìkó, kò dẹ̀ sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, pàápàá jùlọ ní ìlú Ìjẹ̀ṣà tí Àbọ̀lọ́rẹ́ wà, wípé òun máa dá wàhálà sílẹ̀ ní ìlú Ìjẹ̀ṣà fún Àbọ̀lọ́rẹ́, àti wípé agbára Olúọmọ 10 kò lè dá òun Sego dúró ní ohun tí òun máa ṣe fún wọn, nítorí pé kí ni? Nítorí márúwá kò ṣe márúwá. Ẹ wo, ọ̀rọ̀ náà ti fa yánpọnyánrin gidi o. Ìdí nìyí tí Àbọ̀lọ́rẹ́ fi bọ́ sórí afẹ́fẹ́ o, tó fi ń pe àwọn ènìyàn sí àkíyèsí ohun tí Sego ń ṣe fún òun àti ìlérí èyí tí Sego ń ṣe sí òun. Ó ní ó lérí gidigidi ni o, ó ní ó lérí ní abẹ́lẹ̀. Bẹ́ẹ̀ ò bá gbàgbé wípé wọ́n ṣẹ̀ṣẹ̀ parí ìjà láàrin Tafa Sego àti MC Olúọmọ ní Òṣòdì ni o. Àmọ́ ìlérí tó wá ń lé sí Àbọ̀lọ́rẹ́, òun ni kò tún yé wa o. Ẹ jẹ́ ká jọ gbọ́ láti ẹnu Àbọ̀lọ́rẹ́ fúnra rẹ̀ níbi tó ti ń pe àwọn ènìyàn sí àkíyèsí wípé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́ẹ̀dẹ́ o, nítorí ìdí èyí ló ń ṣe ń pariwo síta o. Ẹ jẹ́ ká jọ gbọ́ lẹ́nu ẹ̀.
Ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Láyé àtijọ́ ni ò nísìn, gbogbo ojú báyìí, gbogbo ara ni èèyàn máa ń mú tó. Mo kàn ní kí n wá ṣàlọ̀ fún gbogbo ẹ̀yin èèyàn pátápátá látòkè délẹ̀, torí pé àlọ́ ló máa ń ṣáájú ìjà, àlọ́ òun ló máa ń ṣáájú ìjà. Èní ni 8 of May 2026. Now, lábẹ́lẹ̀, Sego ń lérí gan, ó dẹ̀ ń lérí, ó ń lérí sí mi particularly, ó dẹ̀ tún wá ń lérí sí àbúrò mi tó ń lérí gidi lórí ọ̀rọ̀ márúwá, pé òun dẹ̀ máa dá wàhálà lẹ̀ ní ìlú Ìjẹ̀ṣà, particularly ládùúgbò mi níbẹ̀, pé òun máa fi yé mi pé agbára Olú Ọmọ 10 kò lè dáhùn dúró tóun bá ní nǹkan tóun fẹ́ ṣe nínú ara òun, pé àti Legacy àti Olú Ọmọ, ẹ wọnú ara yín, òun á make sure pé àbúrò mi tó ń ṣe márúwá, òun á kàn kó, òun á lo gbogbo agbára tóun bá ní, òun á lò fún un. Now, òun ni mo ní kí n mú wá síwájú gbogbo ẹ̀yin èèyàn ká tó bẹ̀rẹ̀, kí episode míì tó bẹ̀rẹ̀. Ṣùgbọ́n mo fi àsìkò yìí, mo fi parọ́wà fún gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ẹ bá súnmọ́, tẹ́ wà lẹ́gbẹ̀ẹ́, tẹ́ ẹ lè bá sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́ pé ìjà tó fẹ́ bẹ̀rẹ̀ yìí, ìjà eléyìí tá fẹ́ bẹ̀rẹ̀ yìí tó tún fẹ́ mú wá yìí láti fi kún yìí, màá bàjà délẹ̀ with my last blood. Kódà ibi tí ò lérò pé màá gbàyọ sí òun, màá gbàyọ síbẹ̀, torí pé kì í ṣe ti láburú o, lórí ọ̀rọ̀ ẹnu yìí náà ni, lórí ọ̀rọ̀ kájọ sọ̀rọ̀ yìí, strategy yìí náà ni. Èmi ò wá lè mọ gbogbo aburú tóun bá ní tó bá fẹ́ ṣe fún mi, ó máa bọ́ lọ́hùn wájú. Ṣùgbọ́n èmi lórí ìkànnì tí mo jókòó sí yìí, lórí ibi tí mo jókòó sí yìí náà, lórí ọ̀rọ̀ yìí náà ni màá fi bá ẹ jà, tí ìwọ náà dẹ̀ máa mọ̀ pé mò ń bá ẹ jà, tó máa mọ̀ lára gidi gan. Ìbẹ̀rẹ̀ ìjà là á mọ̀ o, àmọ́ ibi tó máa kọ́gùn sí. Mo kàn ní kí wọ́n sọ fún gbogbo ẹ̀yin èèyàn ni, torí àwọn èèyàn gbá ó ṣe wá sọ̀rọ̀ ọ̀lẹ ní ẹ. Bẹ́ẹ̀ ni, ó lè pè mí lọ́lẹ̀, ó lè pè mí lẹ́nìtì tó bá wùn ẹ́, ṣùgbọ́n ọlọ́gbọ́n máa ń ṣàlọ̀ kó tó jà ni. Mi ò tí ì jà báyìí, mi ò dẹ̀ tí ì ready àti jà débi tóun fẹ́ gbé mi lọ. Kódà àló tuntun sọ pé kí Olú Ọmọ àti Legacy kọjọ wọnú ara wọn, ohun tóun fẹ́ ṣe nínú òun tóun ti plan pé òun fẹ́ ṣe yìí, òun á ṣe é, àtàbúrò ẹ̀, òun á gbá gbogbo wọn kó papọ̀, àtolú ọmọ kọjọ wọnú ara wọn, òun á jẹ́ kó yé pé, òun á jẹ́ kó yé Legacy àtolú ọmọ pé Ṣèyí àpò òun ló wà. Ṣe mọ̀ pé òun ló fẹ́ gbé Ṣèyí wá, ká drag Ṣèyí sínú ọ̀rọ̀ ẹ̀, torí gbogbo tí Sego bá ń ṣe, á ní agbára Ṣèyí ọwọ́ òun ló wà. Òun mo ṣe ní kí wá sọ fẹ́yìn èèyàn lẹ́ni wọ́n lọ sọ̀rọ̀ márùwá lẹ́ni nínú ló máa ó possible kó bẹ̀rẹ̀ ẹ̀ látẹ̀ni. Tó bá ti bẹ̀rẹ̀ ẹ̀, jẹ́ kí gbogbo wa ní sùúrù ká wo ohun tó ń ṣẹlẹ̀ ká tó wá rí Sego ló fẹ́ péjà o. Òun ni mo ṣe wá ni mo wá sọ fún gbogbo ẹ̀yin èèyàn, mi ò lérí o, mi ò lágbára, Olú Ọmọ náà ò lágbára, ṣùgbọ́n ẹ jẹ́ ká máa wò, ẹ jẹ́ kí Sego bẹ̀rẹ̀. Tó bá ti bẹ̀rẹ̀ ìgbésẹ̀ yẹn, máa mójú gbogbo yín wá tó. Ṣùgbọ́n o, èmi ń sọ categorically pé tí Sego bá ti pèjà yẹn, èmi Legacy mi ò ní sá fún, màá dẹ̀ bàjà débi pé ó máa lérò pé ah, Kí ló tó bẹ̀ ṣe mọ̀ pé ó lè gbà kò sí nǹkan kan, kò sí nǹkan kan pé Olú Ọmọ lẹ́gẹ̀ẹ́sì wọn ní kankan tó lè ṣe òun kẹ̀ òun. So àmì ò tí ì lè rí sìn, mi ò dẹ̀ lérí nǹkan kan, ṣùgbọ́n ẹ jẹ́ kí Sego bá ti bẹ̀rẹ̀ lénìí, tó bá ti bẹ̀rẹ̀ ohun tó fẹ́ ṣe yẹn, èmi náà wá ṣe kí ni, èmi náà wá sọ pé màá bẹ̀rẹ̀ pẹ̀lú èmi ti wá ṣàlọ́ báyìí níwájú gbogbo ayé. Tẹ́ ẹ bá lẹ́ni tẹ́ ẹ lè pè sákìyèsí pé má bẹ̀rẹ̀ bọ̀bọ́ yìí ti fẹjọ́ ẹ sùn o, tó bá rò pé irọ́ òun kan tóun wà nù tóun fẹ́ ṣe sẹ́ òun lòun máa ṣe. Gbogbo ẹ̀yin èèyàn, ò fi tó yín létí o. Ẹ ṣé o.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Kí lẹ́yìn náà rí sọ sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí? This is Digi Naija TV. Don't forget to subscribe, like and share. Nínú jù báyìí lọ lórí ètò lónìí, bó bá ṣe máa jẹ́ láwọn máa mú àṣetì gbọ́ yín. Ẹ ṣé o, ó dìgbà kan náà.